Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 6 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lámẹ̀tọ́ kan láwùjọ ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé èròǹgbà ìjọba láti túbọ̀ lè yá owó míì lẹ́yìn tí gbèsè púpọ̀ ti wà ńlẹ̀ ló jẹ́ ìwà tara ẹni nìkan. Àwọn tí ó jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà gbé ìgbésẹ̀ báyìí nípa yíyọ ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìjọba kúrò nínú àwọn iléeṣẹ́ lẹ́yìn tí wọn yóò gbádùn owó ìṣúná tọdún 2023 o.
Presented recommendations from the meeting between the House of Reps leadership
Àwọn agbẹjọ́rò ti ìjọba àpapọ̀ tóun ti àjọ ASUU méjèèjì ti bọ́ta báyìí sọ fúnlé ẹjọ́ wípé àwọn méjèèjì ọ̀hún ti kọ̀ láti rí pé wọ́n yanjú aáwọ̀ léyìí tó ń bẹ láàrin wọn ní ẹ̀yìn ilé ẹjọ́ o. Ẹnìkan tí a mọ̀ sí Ọ̀jọ̀gbọ́n Ayọ̀dèjì Ọláyínká ló ti padà di gíwá ti ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbésùnmọ̀mí ti padà fi ọ̀gá ọlọ́pàá kan sílẹ̀ lẹ́yìn oṣù 3 lẹ́yìn tí wọ́n ti jí gbé lọ. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti JTF ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti padà yìnbọn fún àgbẹ̀ kan lẹ́sẹ̀ báyìí. Bákan náà, àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí ni ó jẹ́ àwọn ọmọ kéékèèké méjì lẹ́yìn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara ti padà sá mọ́ wọn lọ́wọ́ ní dédé àkókò tí wọ́n ń sùn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Nàìjíríà tòun ti Saudi Arabia ti padà fọwọ́ sí ìwé àsọyépọ̀ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú okòwò pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles ti padà jáwálẹ̀ báyìí nínú ti FIFA ranking lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ jáde lónìí. Bákan náà sì tún rèé nínú ìròyìn aré ìdárayá míì, agbábọ́ọ̀lù Sadio Mane ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé agbábọ́ọ̀lù kan gan ni ó lẹ́tọ̀ọ́ láti gba àmì ẹ̀yẹ sí ti Ballon d'Or tọdún 2022. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lámẹ̀tọ́ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ léè tíjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń gbé láti lọ yá owó tó tó owó, ìyẹn owó tó tó bíi 107 bílíọ̀nù náírà ó lé díẹ̀ sókè o, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ owó sì wà nílẹ̀, ló jẹ́ ìwà ìmọ̀tara ẹni nìkan báyìí o. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ gbèsè sì wà nílẹ̀ tórílẹ̀‐èdè Nàìjíríà ti kọ̀ báyìí láti san, lẹ́yìn tó tó gbèsè 40 tírílíọ̀nù náírà lẹ́yìn tórílẹ̀‐èdè Nàìjíríà kọ̀ láti san, ló jẹ́ pé ìjọba yìí ṣì ń gbìyànjú báyìí láti lọ yá owó lẹ́yìn tó tó 107 bílíọ̀nù náírà síwájú sí i. Àgbọ́ nínú eléyìí tó wà lóde báyìí wípé ọ̀jọ̀gbọ́n náà tí a mọ̀ sí Godwin Oyedokun, lẹ́yìn tí ó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ fáfitì gíga tí a mọ̀ sí Lead City lẹ́yìn tó ń bẹ ní ìlú Ìbàdàn, ló padà sọ̀rọ̀ náà jáde wípé ìgbésẹ̀ lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń gbé láti bí wọ́n tún yá owó kún gbèsè lẹ́yìn tó ń bẹ nílẹ̀ ló jẹ́ pé kíní ọ̀hún lè gbórílẹ̀-èdè Nàìjíríà lọ sóko parun. Ó tẹ̀wájú pé pẹ̀lú bí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ti ṣe ní oṣù 9 péré láti rí pé ó tẹnubẹ́po nínú ìṣèjọba rẹ̀ nílẹ̀ yìí, ló jẹ́ pé kò yẹ kí wọ́n tún máa gbèrò láti rí pé wọ́n fẹ́ yáwó míì nílẹ̀ yìí o. Ó wá tẹ̀wájú pé yóò dáa kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tètè gbé ìmọ̀ràn wọn pẹ̀lú èròǹgbà láti pé wọ́n yá owó lẹ́yìn tó tó owó kún gbèsè lẹ́yìn tó wà nílẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀gá àgbà kan tá a mọ̀ sí Patience Oniha Léyìí tó mọ̀ nípa ọ̀rọ̀ owó yíyá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kọ́kọ́ fi léde báyìí wípé orílẹ̀‐èdè Nàìjíríà ló ń jẹ gbèsè léyìí tó tó 40 tírílíọ̀nù náírà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, orílẹ̀‐èdè Nàìjíríà ló ṣeé ṣe kó padà ṣubú bó bá kọ̀ láti san ọ̀pọ̀lọpọ̀ gbèsè léyìí tó wà nílẹ̀ o. Àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti padà yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìjọba nílẹ̀ yìí kúrò nínú àwọn iléeṣẹ́ lẹ́yìn tí wọn yóò jẹ mùkútùn owó tí a mọ̀ sí owó ìṣúná tọdún 2023 o. A gbọ́ nínú ìròyìn tó wà lóde báyìí wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà ti yọ ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ léyìí tó tó bíi 10 péré kúrò láwọn iléeṣẹ́ ìjọba tó yẹ kí wọ́n jẹ ìgbádùn owó ìṣúná tọdún 2023 o. Wọ́n pé àwọn iléeṣẹ́ ọ̀hún òun náà ni iléeṣẹ́ tó ń rí sí ti pápákọ̀ òfurufú nílẹ̀ yìí, iléeṣẹ́ tó jẹ́ ti àjọ JAMB, bẹ́ẹ̀ iléeṣẹ́ tó ń rí sí oúnjẹ pẹ̀lú oògùn nílẹ̀ yìí o, bẹ́ẹ̀ pẹ̀lú iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ omi àti iléeṣẹ́ léyìí tí a mọ̀ sí ti kọ́sítọ̀mù. Wọ́n pé àwọn iléeṣẹ́ ìyókù òun náà ni àjọ CAC léyìí tí ó ń forúkọ iléeṣẹ́ sílẹ̀ nílẹ̀ yìí, bẹ́ẹ̀ pẹ̀lú àjọ léyìí tó ń gbowó orí lọ́wọ́ àwọn èèyàn àti àwọn àjọ léyìí tó ń rí sí owó epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. A gbọ́ wípé ẹni tí ó tukọ̀ ikọ̀ léyìí tí ó gbé ìgbésẹ̀ náà ní a mọ̀ sí Sẹ́nẹ́tọ̀ Adéọlá Ọlámilẹ́kan, léyìí tí ó fọ̀rọ̀ náà léde ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lánàá wípé yóò dáa kí wọ́n yọ àwọn iléeṣẹ́ 10 náà kúrò. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn, Ilé Ìgbìmọ̀ Aṣòfin padà fọwọ́ lù ú wípé àwọn iléeṣẹ́ 10 ọ̀hún ni wọn ò ní jẹ àǹfààní nínú owó ìṣúná ti ọdún 2023 o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú àjọ ASUU ló ti kọ̀ báyìí láti yanjú aáwọ̀, bó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ ti padà pa wọ́n láṣẹ gbà wọ́n nímọ̀ràn báyìí wípé kí wọ́n lọ́ọ́ yanjú aáwọ̀ náà lẹ́yìn ìkùlé lẹ́yìn ti ilé ẹjọ́ o. Wọ́n tẹ̀wájú wípé àwọn tí ó jẹ́ agbẹjọ́rò méjèèjì léyìí tí wọ́n ń ṣojú fún ìjọba àpapọ̀ pẹ̀lú àjọ ASUU, ìyẹn James Igwe pẹ̀lú Fẹ́mi Fálànà, ló ti padà wá sílé ẹjọ́ lónìí báyìí láti sọ fún adájọ́ lẹ́yìn tó ń bẹ ní ilé ẹjọ́ náà wípé lẹ́yìn tó gbà wọ́n nímọ̀ràn tán láti rí pé àwọn yanjú aáwọ̀ lẹ́yìn tó ń bẹ láàrin àwọn láìsí ọwọ́ ilé ẹjọ́ níbẹ̀, tó jẹ́ pé àwọn méjèèjì ní àwọn ò rí aáwọ̀ náà yanjú. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà náà tí ń ṣe agbẹjọ́rò fún àjọ ASUU ló wá ń bẹ ilé ẹjọ́ báyìí láti tètè gbọ́rọ̀ mú yẹ̀wò láti rí i pé wọ́n bá àwọn yanjú aáwọ̀ léyìí tó ń bẹ níbẹ̀ o. Ẹni tí ń ṣe adájọ́, ìyẹn Justice Ama Baka, ló ti kọ́kọ́ gba àwọn méjì nímọ̀ràn láti lọ bá àwọn tó jẹ́ oníbàárà wọn sọ̀rọ̀ kó lè rí i pé wọ́n yanjú aáwọ̀ náà o. Tẹ́ bá gbàgbé, ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà òun náà ti pàlọ́ bá ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti àjọ ASUU náà, níbi tí ó ti fún ní àwọn ìmọ̀ràn lẹ́yìn tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin kéré tí wọ́n lè gba ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ náà. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán lẹ́yìn tó wà lóde.
Between the House of Reps leadership and the Academic Staff Union of Universities over the 8-month-long strike by university teachers. Shortly after the meeting with the president, the speaker told reporters President Buhari has promised to look into the recommendations and hopes it will resolve the dispute between ASUU and the federal government. He said the president accepted the report and asked for some days to consider the recommendations before he makes a decision on the matter.
We're done with our meetings with ASUU. We've made our report and we've done our recommendations. All that is left now as we speak is for us to come back here on Thursday, maybe Friday, I don't know, in the next couple of days for Mr. President. He wanted to digest the report in detail, and we won't know anything until Thursday or Friday.
Ọ̀jọ̀gbọ́n tí a mọ̀ sí Ayọ̀dèjì Ọláyínká Johnson Agboola ti padà di gíwá àgbà báyìí fún ilé ẹ̀kọ́ fáfitì léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, èyí tí a mọ̀ sí Ọlábísí Ọ̀nàbànjọ University ní èyí tó ń bẹ ní Àgọ́ Ìwòye. A gbọ́ wípé ọ̀jọ̀gbọ́n náà ni ó jẹ́ ọ̀jọ̀gbọ́n tí ó sì tún jẹ́ igbákejì gíwá ti ilé ẹ̀kọ́ náà léyìí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ní inú ilé ẹ̀kọ́ náà. A gbọ́ wípé ọ̀jọ̀gbọ́n náà ló jẹ́ wípé ó kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ ọ̀hún nígbà tí ilé ẹ̀kọ́ ọ̀hún sì ń jẹ́ Ogun State University o. A gbọ́ wípé ó mọ̀ nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣe ètò abẹ fún ènìyàn.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n náà ni ó ti jẹ́ pé ó padà gba oríṣiríṣi oyè, tó sì jẹ́ wípé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ilé ẹ̀kọ́ náà. Wọ́n pé kódà òun gan ni ó tún jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún àjọ ASUU ní ilé ẹ̀kọ́ náà. Àwọn agbésùmọ̀mí ti padà fi ọ̀gá àgbà ọlọ́pàá kan sílẹ̀ léyìí tí wọ́n jí gbé ní Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna tí a mọ̀ sí Sani Geyadi Geyadi o. A gbọ́ wípé arákùnrin ọ̀hún ni wọ́n ti jí gbé tẹ́lẹ̀ níbi oṣù 3 sẹ́yìn o, ṣùgbọ́n tó kọ̀ láti fi sílẹ̀ o. A gbọ́ wípé lẹ́yìn ìgbà tí wọ́n fi àwọn bíi 23 léyìí tí wọ́n jí gbé nínú ọkọ̀ ojú irin lójúnà Kaduna sí Àbújá ní àná ló tún fi òun náà sílẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ jí Sani ọ̀hún, ìyẹn Gìyádì Gìyádì náà jí gbé ní déédéé oṣù bíi 3 sẹ́yìn, ìyẹn ní oṣù kẹfà ọdún tí a wà yìí. Lọ́wọ́ kan náà, wọ́n pe ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún ló jẹ́ pé ó ti wà nílé ìwòsàn báyìí níbi tí ó ti ń gba ìtọ́jú fún wọn tó yẹ pé wọn yóò fi sílẹ̀ láti lọ bá àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹnìkan lè tí ó sọ̀rọ̀ ló sọ wípé àwọn ti gbìyànjú tẹ́lẹ̀ láti fún àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ní owó, ṣùgbọ́n tó pé lẹ́yìn rẹ̀yìn wọ́n kọ̀ láti gba owó ọ̀hún. Wọ́n ní pé àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn èèyàn ní dèdé àkókò tí wọ́n padà rí ẹni tí ń ṣe Gèyádì Gèyádì ọ̀hún láwùjọ. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí a mọ̀ sí JTF léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti padà yìnbọn fún àgbẹ̀ kan báyìí ní ìpínlẹ̀ náà o. Àwọn tí ó jẹ́ ará ìlú Àdó Àwáyè ní ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti padà mọ́rọ̀ sẹ́nu sọ́dọ̀rin báyìí wípé níṣe ni àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a mọ̀ sí Joint Task Force ló jẹ́ wípé wọ́n ń lọ wá agbára báyìí láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níjàmbá o. Wọ́n pe ẹni tí ń ṣe àgbẹ̀ kan tí a mọ̀ sí Semiu Rahim ló jẹ́ wípé wọ́n padà yìnbọn fún báyìí lọ́jọ́ Ajé ní dèdé àkókò tó ń bọ̀ ní ìgbà tó lọ sí ayẹyẹ kan o. A gbọ́ wípé wọ́n yìnbọn fún ní ibi tí a mọ̀ sí Làkàtàbú ní Àdó Àwáyé o. Wọ́n pe àwọn tó jẹ́ Joint Task Force náà ló jẹ́ wípé wọ́n dúró síbẹ̀ láti máa wo ọkọ̀ léè tó ń lọ tó ń bọ̀ kí wàhálà ìgbésùmọ̀mí kó má bàa wáyé. Ẹnìkan tó jẹ́ ará ìlú ló padà ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ JTF náà ló fẹ́ràn láti máa gbowó rìbá lọ́wọ́ àwọn ará ìlú, tó sì jẹ́ wípé owó ọ̀hún bẹ̀rẹ̀ láti 1,000, 2,000 o. Wọ́n ní pé àti ní àárọ̀ pẹ̀lú ní alẹ́ jẹ́ pé wọ́n fi ojoojúmọ́ gba owó lọ́wọ́ àwọn ọlọ́kadà tòun tó ní mọ́tò. Wọ́n ní pé ẹnikẹ́ni léè tó bá gbé ọ̀kadà kọjá níbẹ̀ jẹ́ pé yóò bọ́lẹ̀, yóò sì ti ọ̀kadà rẹ̀ síwájú. Ẹni tí ń ṣe arákùnrin náà tó jẹ́ àgbẹ̀ ó wá padà bá àwọn oníròyìn sọ̀rọ̀ báyìí wípé ní ọjọ́ tí wàhálà náà ṣẹ̀ ló jẹ́ wípé òun àtọ̀rẹ́ òun làwọn bẹ̀rẹ̀ lórí ọ̀kadà táwọn sì ń ti ọ̀kadà náà lọ, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn tí àwọn JTF náà ṣàdédé yìnbọn tí ìbọn ọ̀hún sì padà bá òun lẹ́sẹ̀ o. Ó wá ń bẹ̀rẹ̀ báyìí wípé kí ìjọba léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà gbé ìgbésẹ̀ láti wípé ìyà kò jẹ òun gbé. Àwọn ọmọ méjì kan léyìí tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Kwara lọ́mà ti padà sámọ́ àwọn agbésùmọ̀mí tó jí wọn gbé lọ́wọ́ báyìí o. Àwọn ọmọ kéékèèké méjì kan lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí ya wọ ilé bàbá wọn tí wọ́n sì padà pa bàbá wọn tí a mọ̀ sí Túndé Àrèbìdésí, tó sì jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n padà jí àwọn méjèèjì náà gbé lọ, ló jẹ́ pé wọ́n ti padà sá mọ́ àwọn ajínigbé náà lọ́wọ́ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn agbésùmọ̀mí kan ni wọ́n ṣàdédé ya wọ ilé àáfàá Túndé Àrèbìdésí lẹ́yìn tó ń bẹ ní Gáàrú síbí ní ìjọba ìbílẹ̀ Ìlọrin ní ìpínlẹ̀ Kwara o ní ọjọ́ Sunday, níbi tí wọ́n ti pa àáfàá ọ̀hún tí wọ́n sì wá padà jí àwọn ọmọ rẹ̀ méjèèjì gbé lọ. A gbọ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ọmọ rẹ̀ méjèèjì náà, ìyẹn Jamiu tí ò ju ọmọ ọdún 12 lọ pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ tí a mọ̀ sí Sambo tí ò ju ọmọ ọdún 15 lọ, ló jẹ́ pé wọ́n ti padà sá mọ́ àwọn agbésùmọ̀mí náà lọ́wọ́ ní dèédé àkókò táwọn agbésùmọ̀mí ọ̀hún sùn nínú igbó. Àwọn kan lẹ́yìn tí wọ́n fọ̀rọ̀ náà léde ni wọ́n jẹ́ kó di mímọ̀ báyìí wípé lẹ́yìn ìgbà tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí náà ti jí àwọn ọmọ náà gbé, ló jẹ́ pé wọ́n ń padà ń béèrè fún owó tó tó 100 mílíọ̀nù náírà o kí wọ́n lè fi àwọn ọmọ náà sílẹ̀ o. Wọ́n ní pé ṣàmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn owó tó tó bíi mílíọ̀nù 7 náírà dípò mílíọ̀nù 10 náírà léyìí tí wọ́n ti kọ́kọ́ béèrè tẹ́lẹ̀ rí o. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn ẹni tó gbówó náà lọ Ló jẹ́ wípé kò padà rí wọn gbó owó náà lọ fún wọn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé inú àwọn dùn lẹ́yìn ìgbà tí àwọn rí àwọn ọmọ náà padà ní ilé, tó sì ti wà nílé ìwòsàn báyìí, tí wọ́n sì ti ń gba ìtọ́jú. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Nàìjíríà tòun ti Saudi Arabia ti padà fọwọ́ sí ìwé àsọyépọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tòun ti ọrọ̀ ajé nílẹ̀ yìí. A gbọ́ wípé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tòun ti Saudi Arabia ló ti padà fọwọ́ sí ìwé àsọyépọ̀ báyìí, lẹ́yìn tí yóò máa ṣe àfihàn pẹ̀lú tí yóò máa so wọ́n papọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti àwọn ètò ọrọ̀ ajé lẹ́yìn tó ń bẹ láàrin wọn. Wọ́n pé ní àná ọjọ́ Wednesday gan ni àwọn méjèèjì padà jókòó papọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà lẹ́yìn ìgbà tí wọ́n ti jókòó fún ọjọ́ 2 láti wo iye ọ̀rọ̀ náà. Wọ́n ní pé ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèrè, ìyẹn Zubairu Dada, lẹ́yìn tí ó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèrè ti ìpínlẹ̀ o, ló jẹ́ pé ó padà fọwọ́ sí ìwé pẹ̀lú ẹlòmíì tó náà tó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àyíká, pẹ̀lú omi àti àgbẹ̀ lórílẹ̀‐èdè Saudi Arabia, ìyẹn Ahmad Al-Kamishi, ló jẹ́ pé padà fọwọ́sowọ́pọ̀ báyìí láti rí pé ètò léyìí tó yẹ pé ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àti nǹkan míì lọ́fẹ̀ẹ́ mú gbọ́ o. Ẹni tí ń ṣe Dàdá náà padà tẹ̀wájú báyìí wípé bí àwọn ti ṣe fọwọ́sowọ́pọ̀ náà jẹ́ pé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fórílẹ̀-èdè wa Nàìjíríà lórí ètò ẹ̀kọ́, lórí àṣà ọ̀dọ́, tòun ti eré ìdárayá àti ohun tó ní ṣe pẹ̀lú oògùn àti nǹkan míì nílẹ̀ yìí. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles ló ti padà já wálẹ̀ báyìí nínú ti FIFA ranking lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ jáde ní èdè o. Àgbọ́ báyìí wípé ikọ̀ tí a mọ̀ sí ti Super Eagles ló ti padà wà sílẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n sọ bọ́ọ̀lù nù sí ọwọ́ Desert Foxes torílẹ̀-èdè Algeria ní oṣù tó lọ báyìí. Àgbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́ wípé ikọ̀ náà ni wọ́n sì tún wà nípò kẹrin, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n já wálẹ̀ o. Wọ́n ní ikọ̀ náà ló wà ní ipò 32 ní gbogbo àgbáyé nínú ti FIFA ranking náà o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń gbọ́ wípé ikọ̀ náà ni yóò tún máa kojú ti Portugal ní ọjọ́ 17 oṣù tí a wà yìí, oṣù tó ń bọ̀ o. Nínú ìròyìn aré ìdárayá míì, agbábọ́ọ̀lù Sadio Mane ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Karim Benzema ló jẹ́ pé ó jẹ́ pé òun kan ló pegedé jùlọ láti gba àmì ẹ̀yẹ ti Ballon d'Or. Agbábọ́ọ̀lù náà ló sọ̀rọ̀ náà jáde wípé òun mọ̀ wípé agbábọ́ọ̀lù Karim Benzema náà ló ti ṣiṣẹ́ takuntakun, tó sì jẹ́ wípé òun náà ó lágbára, bẹ́ẹ̀ ó yẹ kóun náà gba àmì ẹ̀yẹ náà o. Mane náà la mọ̀ wípé òun náà ń gbìyànjú láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or náà ti ọdún yìí lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ti gbá bọ́ọ̀lù dáadáa sáwọn o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pe agbábọ́ọ̀lù lẹ́yìn tí ó jẹ́ ti Senegalese náà tó jẹ́ wípé ó ti gbá bọ́ọ̀lù dáadáa fún ti ikọ̀ rẹ̀, tó sì jẹ́ wípé ó padà gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ìgbà láti gba ife bíi ẹ̀ẹ̀mejì fún ikọ̀ náà o. Wọ́n pe Benzema tó jẹ́ pé òun náà padà gbìyànjú fún ikọ̀ tirẹ̀ náà láti rí pé ó gba ohun tí wọ́n ń pè ní àmì ẹ̀yẹ ẹlẹ́ẹ̀keje fún ti ikọ̀ tirẹ̀. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Sadio Mane pé òun gbàgbọ́ wípé Benzema ti ṣe púpọ̀ púpọ̀ nínú iṣẹ́, bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n fóun náà ní àmì ẹ̀yẹ ti Ballon d'Or tọdún yìí, Olúwa bá fẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lámẹ̀tọ́ kan láwùjọ ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé èròǹgbà ìjọba láti tún gbìyànjú àti lọ yáwó míì ló jẹ́ ìmọ̀tara ẹni nìkan. Bákan náà, àwọn tí ó jẹ́ aṣòfin àgbà nílẹ̀ yìí láti bẹ̀rẹ̀ sí ní yọ orúkọ àwọn tó jẹ́ iléeṣẹ́ ìjọba kọ̀ọ̀kan kúrò nínú àwọn iléeṣẹ́ lẹ́yìn tí yóò gbádùn owó ìṣúná sí ọdún 2023 o. Bákan náà, àwọn tí a mọ̀ sí ìjọba àpapọ̀ pẹ̀lú àjọ ASUU ló ti kọ̀ báyìí láti yanjú aáwọ̀ lẹ́yìn tó ń bẹ láàrin wọn lẹ́yìn tí ilé-ẹjọ́ pa á láṣẹ fún wọn láti ṣe bẹ́ẹ̀.
Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé orílẹ̀-èdè Nàìjíríà tòun ti Saudi Arabia ti fọwọ́sowọ́pọ̀ báyìí, fọwọ́ sí ìwé àsọyépọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tòun tọrọ̀ ajé nílẹ̀ yìí. Àtúmọ̀wá fún nínú ìròyìn aré ìdárayá wípé ikọ̀ Super Eagles ti padà já wá sílẹ̀ báyìí nínú ti FIFA ranking lẹ́yìn tó ṣe jáde lónìí. Àtúmọ̀wá fún yín bákan náà nínú ìròyìn aré ìdárayá míì pé agbábọ́ọ̀lù Sadio Mane ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé agbábọ́ọ̀lù Karim Benzema ló jẹ́ pé òun náà pèrèdé láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.